Níṣẹ́ ni ìròyìn náà mà ti ń gbé kiri orí ẹ̀rọ ayélujára. Bẹ́yìn bá sì bá a pàdé pẹ̀lú àwòrán tí wọ́n ń gbé kiri sí ìròyìn náà, èèyàn yóò fẹ́ rò pé lóòótọ́ ṣé bẹ́ẹ̀ lórí ni. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń fìdí ẹ̀ múlẹ̀ fún yìí pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ náà o. Bẹ́ẹ̀ ni kò síbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti sọ̀rọ̀ náà tàbí níbi tóun àti olórí orílẹ̀-èdè Burkina Faso Ibrahim Traore tí wọ́n ti pàdé, débi tí wọ́n fi wá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn méjèèjì fẹ́ jà, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì sọ̀rọ̀ sí ọ̀gágun Ibrahim Traore. Ẹ rántí pé ìjọba alágbádá ni wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Burkina Faso, ṣùgbọ́n lọ́sàn-án kan òru kan làwọn ológun dé ní ìlú náà tí wọ́n sì fipá gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ alágbádá. Lẹ́yìn tí wọ́n ti fipá gbàjọba kúrò lọ́wọ́ àwọn ààrẹ alágbádá, ó ní ọ̀gágun Ibrahim Traore tó jẹ́ ọ̀dọ́ langba ìlú mà ti bọ́ sí ìṣàkóso orílẹ̀-èdè Burkina Faso. Láti ìgbà náà ìní òkìkí Ibrahim Traore ló mà sì ti ń tàn, tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, nítorí tí wọ́n ní oríṣiríṣi àwọn àyípadà ni ló mú bá orílẹ̀-èdè Burkina Faso lẹ́nu àsìkò péréte tí ó ti fi darí orílẹ̀-èdè náà. Ṣùgbọ́n ṣá o, lórílẹ̀-èdè tiwa níṣẹ́ náà máa bẹ̀rẹ̀ sí ni máa gbé ìròyìn náà kiri ní inú ọ̀sẹ̀ tá a wà yìí wípé ààrẹ Muhammadu Buhari, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gágun Ibrahim Traore tí ó jẹ́ olórí orílẹ̀-èdè Burkina Faso wọ́n pàdé nínú ìpàdé ECOWAS, tó sì jẹ́ pé níbẹ̀ náà ni Tinubu ti ń sọ̀rọ̀ burúkú sí Ibrahim Traore. Kódà wọ́n ní àwọn adarí orílẹ̀-èdè méjèèjì wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tàwọn síra wọn débi tí wọ́n fẹ́ yọwọ́ ẹ̀ṣẹ́ tán fẹ́ lura wọn, tó sì ní àwọn ẹ̀ṣọ́ ààbò ìlú tètè làwọn. Bẹ́yìn bá ń wo orí ẹ̀rọ ayélujára, ó ṣeéṣe kẹ́ ẹ ti bá ìròyìn pàdé. Kódà àwòrán tí ẹ̀ ń wò yìí, òun gan ni wọ́n fi sí ara ìròyìn tó ń gbé kiri náà wípé ó jẹ́ àwòrán ibi tí Ibrahim Traore àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wà tí wọ́n ti ń dojú ìjà kọra wọn. Ṣùgbọ́n ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ sún ni pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò sóòótọ́ níbẹ̀, kò sì sígbà tí Tinubu àti Traore tán jọ jà tàbí pàdé látìgbà tí Traore tó ti gorí àlééfà. Ní àkọ́kọ́ níbi ìpàdé ECOWAS tọ́nà ti pàdé, kò sí ìpàdé ECOWAS kankan tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ ló ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé Ibrahim Traore látìgbà tó ti gbàjọba ló ti kúrò nínú ẹgbẹ́ ECOWAS, ìyún àjọ ECOWAS, tó sì jẹ́ pé kò ṣeé ṣe kẹ́ni tó ti kúrò nínú àjọ ECOWAS kó wá tó wà nù pàdé débi tóun àti Tinubu yóò máa sọ̀rọ̀ síra wọn. Yàtọ̀ sí eléyìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 2 ni wọ́n ṣèpàdé ECOWAS kan níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbé ipò sílẹ̀ gẹ́gẹ́ bí alága lẹ́yìn tí sáà ìparí tán, tó sì jẹ́ pé gbogbo eléyìí ti fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwádìí táwa kúkú ṣe wípé òótọ́ kò sí nínú ìròyìn tó ń gbé kiri náà, kò síbi tí Tinubu àti Ibrahim Traore tó ti pàdé débi tí wọn yóò máa jà láti lura wọn.